صحبة أهل الله يجني الفتى لعلا.
Àsáré kọ́ mi ìsúnmọ́ àwọn ẹni Ọlọ́run ní jẹ́ yóò débi ọ̀fẹ́ dé. Ẹ̀yin ọmọ kéékèèké ọ̀dọ́, ẹ má fi ibú yìí kọ́ra, ẹ má fi ibú kọ́ra, èyí ó kọsẹ̀ ń bẹ́ẹ̀. Ẹgbọ́n tí bàbá sọ nísìn, ẹ má takò ẹni Ọlọ́run kẹ́ ẹ má bí Ọlọ́run sápamọ́ sí lára ẹ̀.
بإخلاص.
Ẹ̀yọ́ kú ò ń da sáfù Ìsìlámù rú, ń da sáfù mùsùlùmí rú náà làwọn kan wá bẹ̀ sí bú ànábì nísìn. Wọ́n ń bú Ọlọ́run, wọ́n ń bú Kùránì, nítorí pé àrójútu tàwọn mọ́ ògiri wa lanu lálàǹgbà bá wọn bá wọlé tó tábídà ní nǹkan bí 50 ọdún, 40 ọdún kó máa bú Ìsìlámù títí di ìsìn wọn gbọdọ̀ lọ́rọ̀ ìwòlé Haúsá yìí ṣe wá ẹjẹ́ afúráfá wọ́n máa yẹ pọ́lọ̀ ń bá wa wíbi tí àlérò.
بإخلاصه حفظ الأمانة حصلا.
Ọmọ kí owó ṣe mímọ́ fàáfà rẹ̀, ó rí ọkùnrin ọ, kó o sì tọ́jú àmánà àfà rẹ̀ kí o lè débi tó fẹ́ dé. Wọ̀síyà mo fẹ́ fi kún tí bàbá wa sàmá ṣe sọ̀rọ̀.
إلى فتية.
Àwọn ọmọ kéékèèké.
شبان أودي نصيحتي.
Àwọn ọ̀dọ́ kéwú, àwọn ọmọ fẹ́ sìn Nàìjíríà bẹ́ẹ̀ nìkan bá ti gbé Facebook nísìn tó sì kónú yàrá ọ̀tán, wọ́n máa bẹ́ẹ̀ lórí sì máa ṣépè lọ. Tí ń tọ́ka ní Ìsìlámù nísìn wọlé á sì dìde o. Innal insana lafi khusr.
بأربعة يجني الشباب العلا فضلا.
Àwọn ọ̀dọ́ ọ̀sìn pẹ̀lú nǹkan mẹ́rin yìí láfi débi tá à ń lọ, ẹ dákun, nǹkan mẹ́rin.
بخدمته ثم زيارة خالص.
Ká ṣe khidma àfa ẹni nítọ́ka mímọ́ tí ẹ ṣe pé mo fẹ́ gbé ẹlẹ́sẹ̀, mo fẹ́ bí ọba fún mi lólónìí nílò ní lọ́la, ṣé ẹbí bàbá ilé àti sọ fún mi nù pẹ̀lú ziyara wọn wá kí ni bọ́lá bò ní tó fàfà yóò ti mọ̀ pé ọmọ yìí ó bá ní yóò ṣe khidma, kí ni bá yín gbálẹ̀, kí ni bá yín fọṣọ, kí ni bá yín ṣe tí ò tí ì sí nǹkan kan lọ́wọ́.
خالص الهدايا فلا تبخل ترى.
Ẹlẹ́kẹta ni àdáyà bọ́ bá ní kọ́lá bẹ́ẹ̀ mílíkì ẹyọ kan, bẹ́ẹ̀ mílíkì ṣúgà tí wọ́n di mara wọn tí ẹ dákun tí mo ní nì bóun ọ̀jẹ́ yóò kó yóò gbé fọmọ tí ó jẹ nígbà tó ń pẹ́ kò sí kò sí bó ti máa wí jẹ́ ìdàgbàdà arúgbó náà nùfà kò sí náà kò ní sí náà ni o náà gbogbo ẹ̀ lọ́mọ yìí, gbogbo ẹ̀ làfà yìí sí. Náà.
وحرمة أهل الله في الله.
Hikima, ziyara, hadiya àti hurma. Hurma là àpọ́nlé lọ, àpọ́nlé ń tán, ọ̀wọ́ ń tán láàrin wa kò dáa.
إنها
Láìpẹ́ ẹni àfa sínú tó délé kéwú nígbà tá a mẹ́lẹ̀ kéwú wà láà ẹni tó bá jẹ́ sínú wa àfi èké lápè àfa náà láàfikún èyí ṣe tí àwa ò fúnra wa lé mọ́. À ń fa yìí tí ń bẹ lára ẹgbẹ́ wa, à ń fa ya nítorí wọn tọ́jú pamọ́ sí lọ́dọ̀ alọ́lọ́wọ́ sí. Wa man yu'azzim hurumatillah, ẹni bá pọ́n tó lọ́n pọ́nlé, huwa khairun lahu inda rabbih. Wọn àlùsọ̀rọ̀ tó Hajj méjì lọ́wọ́ àmbẹ́, ó pè kan ní sha'airallah, ó pè kan ní hurumatillah. Gbogbo tọ́lọ̀ ń bùkún, bùkún kálukúránì, ó bùkún mọ́, ó bùkún káàbà, ó bùkún mọ́sálásí, ó bùkún àwọn àfa, ó bùkún lọ́sí, gbogbo nǹkan ní Ọlọ́run à ń yẹ̀yẹ́ rẹ̀ ká mọ̀ sí bẹ́ẹ̀ mọ́. Bá a bá fi ṣàdúrà kò ní gbà mọ́.
وحرمة أهل الله في الله إنها.
Gbogbo tí ń jẹ́ àwọn ẹni Ọlọ́run pátá, àmọ́rí àmọ́rí ẹ̀pọ́n wọlé. Àwọn agbẹ́dẹ̀ ẹnìkan bá dé ẹ̀dẹ́ wa ni àwọn àlejò máa dé sí. Kọ́lá bí ẹni tí ń ṣe èrè lọ́wọ́ dé wọn ilé wa wọ́n gbà wọ́n ní ẹ̀lọ́lẹ́ àfẹ́lẹ́ à yọ gbà wọn lálejò. Ní wàá rí bàbá máa kó ló mọ̀ sí jẹ̀nàjẹ̀nà wọ́n mọ̀ pọ́n yẹn. Ẹnìkan bá ṣe bẹ́ẹ̀ kó ọmọ kí ó ti ń bá fa nẹ́sì ẹ lọ bá gbé ìmọ̀mọ̀ wa, ẹ lọ gbé làdáni wa, ẹ wá gbọ́ nǹkan tá a gbọ́ rí. Ìkékùké ní kẹ́ o, ẹ wá gbọ́ nǹkan tá a gbọ́ rí. Wọ́n ní àfàlájì mọ̀kádà sọ gbọ́rù tí ń wù ní àgọ́ rí. Inú tẹ́ntẹ́ ń kéke pé ọmọ wa dùn pé mo rí mo mú ní àyè. Bàbá ní wàá dìde fún rẹ̀, wọ́n máa kó wọ́n ní káwọn náà máa dáwó. Wọn àti alákùnrin kí tó kélé kan wọn dá tuntun ní ọ̀dà. Ẹni tọ́lọ̀ ń gbé fún un. Nítorí wọ́n á pamọ́ sára rẹ̀ sẹ́yìn mọ̀ tẹ́ ẹ dáa tó níwájú Ọlọ́run tẹ́ ní òkè dáa. Gbogbo àṣà àwọn yẹn dákun ẹja padà ń bẹ́ẹ̀.
إنها محل ترقي.
Innaha mahallu tẹ́.
ترقي.
Ibi tá a pọ́nra alẹ́ òun láti gòkè, ìgbọ́n ibi tá a kan alábùkù yìí.
فهتري.
Bí ọba makéwú náfìlà mi tó yẹ ńkọ́, àwẹ̀ tó gbà ńkọ́, àìsàn tó ṣe ńkọ́, tọ́lọ̀ ń da fún gẹ́gẹ́gẹ́ ńkọ́. Ọmọ bó ti lọ́dọ̀ Ọlọ́run ni. Ká tó má ba àwọn àná nínú jẹ́, wọ́n ti lọ, ẹ̀mú tó lè bújí wọn lẹ̀ mọ́. Àwọn tó kù náà ká lè súnmọ́ra àríra súnmọ́ mọ́. Àwọn tí ń bọ̀ lọ́la náà wọ́n wò wá pé síbẹ̀ ti ṣe é nù, àwọn tó bá jẹ́ jù báyìí lọ. Náà.
بها يتسنى المجد والوصل فارتكز.
Pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú khidma, pẹ̀lú ziyara, pẹ̀lú hadiya, èyí ò wà sálà.
عليها جماع الخير فيها تحصلا.
Gbogbo orin pátápátá ló pèsè mẹ́rẹ̀ẹ̀rin lè yóò fi débi tí ń lọ lérí ọmọ àtọmọ ọmọ.
سلام على أهل الصفاء تحلة.
Gbogbo ẹ̀yin sórí tẹ jòkó kò kí o ẹ ṣàìsùn tẹ gbààwẹ̀ tẹ sin lọ Ọlọ́run kì í èyí lọ́wọ́ tó mi mo kí owó ẹ̀yà fún mi o lọ́wọ́ káàdì lẹ́yìn mo kí gbogbo yín o tá a wá pa àfa ológun ẹrú lé bàbá la wá pọ́nlé òun náà ń sàpọ́nlé àwọn èèyàn àlàáfíà Ọlọ́run kó bá gbogbo Kàdíríyà àánú Ọlọ́run kó bá gbogbo Tìjàníyà kó bá gbogbo àwọn olùsọ́dà kó bá àwọn sùnníyà tí ń ṣe dáadáa.
سلام على أهل الوصول تواصلا.
Suratu Safat àti Nàìjíríà kí Suratu Saf, Suratu Saf àti sẹ́sì gífà mo ti kí àwọn àfáà mi, mo ti kí àwọn tàná àtún wá tọrọdọ̀ ẹ dákun ẹ bá wà bẹ́ẹ̀ lọ mo tún tẹnu mọ́ o èyí ṣe bá wí ń ta inú kọ́dà mi èrò wọn sùn bẹ́ẹ̀ sùn ní bàbá mi kì í lówó sùn àfáà mi inú wọn ò tí ì dùn àwa sì máa yẹ ẹ̀jẹ̀ ọmọ ìgbẹ́ ní ó lé àtúbọ̀tán tó dénú kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa o ẹ bá bẹ́ẹ̀ lọ. Suratu Sọ́fì láàkì Suratu Sọ́fì yẹ Olúwa sọ mẹ́ta a'udhu billahi minash shaitanir rajim bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم.
يا أيها الذين آمنوا
Wọ́n ti ń bẹ ní sọ́mà tí ń bẹ nílẹ̀ náà fi kí Ọlọ́run.
تقولون ما لا تفعلون.
Àwọn àfáà kí ló dá sí wá sí ń ta táwa náà mú lò.
كبر مقتا عند الله.
Ó burú jù ní jáì, ó burú jáì níwájú Ọlọ́run.
أن تقولوا ما لا تفعلون.
Káwọn sọ tá à ní ṣe níṣẹ́.
إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص.
Ẹ máa tọ́ kí ó lọ, ẹ máa tọ́ kí ó lọ.
وإذ قال موسى لقومه يا قوم لم تؤذونني وقد تعلمون أني رسول الله إليكم فلما زاغوا أزاغ الله قلوبهم والله لا يهدي القوم الفاسقين.
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد. ولما جاءهم بالبينات قالوا هذا سحر مبين.
ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين.
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون.
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى ولو كره المشركون.
يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم؟
تؤمنون ورسوله وتجاهدون في سبيل الله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن، ذلك الفوز العظيم. وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين.
يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى ابن مريم للحواريين من أنصاري إلى الله؟ قال الحواريون نحن أنصار الله. فآمنت
طائفة من بني إسرائيل
وكفر طائفة فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين.
سبحانك الله تبارك اسمك وتعالى جدك.
Tóbi púpọ̀, kò sí tó tóbi tó Kò sọ́ba mi àfiwọ́ náà.
لا إله غيرك. جمعتنا بخير على خير.
Oore ló fi kó wa jọ sí bí oore náà là ń ṣe ń bí.
وللخير.
A sì fẹ́ sóore látorí ẹ̀ wá.
في حدي رسولك محمد صلى الله عليه وسلم.
Bánà Muhammad náà ti ṣe náà là ń ṣe yìí.
لما وهبتنا به من خير وخير خير ولادتي.
Oore tó ṣe fún wa pọ̀. Ó fún wa lọ́mọ àdùnnú.
وكان ذكرا.
Ó wá jọmọ ọkùnrin.
على ملة رسول الله صلى الله عليه وسلم.
Àkójọ síbí lórí ìlànà tọlọ́run àtànábì Muhammad.
وعلى سنته الشريفة.
A wà lórí ìlànà nábì tó níyì tó lápọ́nlé jùlọ.
سميناه بما سمى الله رب العالمين محمدا رسولا أحمدا.
Ó kọ́ tọ́lọ́run sọ ànábì wa Muhammad tí í ṣe Ahmadu náà lásán ọmọ wa yìí tí ó kọ́ ọmọ náà máa jẹ́ Ahmadu.
ما قالت رب العالمين في سورة الصف.
Ẹgbẹ́ bọ́lá ti sọ ọ́nà Suratu Sọ́ọ̀fì nísìnyí.
قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا
برسول يأتي من بعد اسمه أحمد.
ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد.
سميناه أحمدا.
Ahmadu náà lásán ọmọ yìí.
الغزالي.
Al-Ghazali.
ببركة شيخنا مولانا إمام الغزالي.
Ọlọ́run kó wọlé àlùbáríkà ìmáàmù wa Ghazali.
سميناه أحمد الغزالي.
Ahmad Al-Ghazali ló kọ́ ọmọ náà.
اللهم طول عمره.
Ọlọ́run sọ ọmọ náà lẹ́lẹ́mìí gígùn.
وزد عافيته.
Ọlọ́run bá a ṣàlékún àlàáfíà rẹ̀ sí.
وعافية والديه.
Àti ìyá àti bàbá náà ṣàlékún àlàáfíà wọn. Jẹ́kẹ́ mi wọ́n gún àtẹ̀mí wa náà.
وبارك فيه.
Ọlọ́run ṣàlékún àlùbáríkà rẹ̀.
وبارك له وعليه.
Àti gbogbo tí ó lò láyé àlùbáríkà tó fi lò.
وبارك فينا جميعا.
Gbogbo wa pátá náà Ọlọ́run ṣàlùbáríkà fún wa sí. Ọba aláàánú ni wọ́n lọ.
يا رب العالمين.
Ọba gbogbo ayé tí ń tọ́jú wa.
أحمد أحمد الله الله أحمد أحمد الله الله.
Ahmadu Ahmadu Allah Allah Ahmadu Ahmadu Allah Allah.
نحمدك الله الله نشكرك الله.
Allah Allah.
جلالك الله.
Allah Allah.
جمالك الله.
Allah Allah.
جلالك الله الله الله.
Ahmadu Ahmadu Allah Allah Ahmadu Ahmadu Allah Allah.
أحمد أحمد علي غزالي أحمد أحمد أسي.
Kàlá.
Ahmadu Ahmadu Al-Ghazali, Ahmadu Ahmadu Hasbukallah.
Ahmadu Ahmadu Ali Ghazali, Ahmadu Ahmadu Yariakala.
Ahmadu Ahmadu Al-Ghazali, Ahmadu Ahmadu Hasbukallah.
Ahmadu Ahmadu Ali Ghazali, Ahmadu Ahmadu Yakifikala.
Ahmadu Ahmadu Ali Ghazali, Ahmadu Ahmadu Hasbukallah.
Ahmadu Ahmadu Allah Allah, Ahmaduka Allah Allah Allah.
Ahmadu Ahmadu Ali Ghazali, Ahmadu Ahmadu Hasbukallah.
Àfi kọ̀sídà yìí kí Ahmadu Ghazali. Ọlọ́run ọlá Imamu Ghazali, Muhammadu Ghazali àti Imamu Ghazali tó méjì mẹ́ta Buhaya ni wọ́n. Afọlá àwọn Ahmadu mẹ́rẹ̀ẹ̀rin tó Buhaya nínú ayé Islam. Ahmadu Farihidi, òun ló ní ilmi al-arud, ọlọ́run ọ̀parẹ́. Wọ́n wá kó Ahmadu Ahmadu Tijani, ara wọn náà ni. Wọ́n wá kó Ahmadu ní Cairo lọ́hùn lọ́nà Ahmadu Rufai náà ń bẹ bí tiẹ̀ àti bàbá tó bí wọn náà nù, bàbá ń dásà láti àti bàbá wa ní Cairo lọ́hùn, Albadawi, Albadawi, àwọn wòlíì nù tí ń kọ́ yàn àtàjẹ̀nú ní kí tọ́jú pé Albadawi òun àwọn jẹ̀mọ́ rẹ̀ yẹn bẹ́ẹ̀ àjẹnú bẹ́ẹ̀ àdébí sàárì wọn gbàtà lọ sí Cairo bàbá ní àlọ́ àwọn lọ sí Iskandariya, àwọn ní àyà Ahmadu Badawi, àwọn abọ́lẹ̀ òun ló kú olúgbòrò tó lọ núgbó nígbà ìwọ̀n ọ̀gbádùn ẹ̀sìn nígboro ọ̀dà bí àwọn tá a múra kankan sí gbòòrò yìí tá a dàgbòrò rú yìí, àwọn àlọ́ núgbó lọ́lọ́wọ́n adarí gbogbo nǹkan lọ́ba àtẹranko ti kìnìún àti kòkò tí wọ́n bá fẹ́ ṣe mọ́lì Ahmadu Badawi dọ̀la, gbogbo àwọn mọ̀lídìí àwọn kàlífà àwọn kéjò kọrùn ni bí tí ìjìyàbá náà parí. Ahmadu Badawi àti Ahmadu Rufai àti Ahmadu Tijani àti Ahmadu Ọtún kù náà ti dákọ̀ Badawi.
Badawi. Ahmadu Bamba.
Ahmadu ní Arudo Alfarihidi àti Ahmadu Bamba ní Tombouctou lọ́hùn. Wọ́n wá kó àwọn Ahmadu ti Nàìjíríà náà ní Ahmadu Amawi bàbá nù. Àwọn bàbá àwọn Ahmadu Rufai. Àwọn Ahmadu kúnlẹ̀ ilẹ̀ Haúsá tí wọ́n ṣe tọ́lọ́hún. Wọ́n láwọn lọ́hùn tẹ́ wọ́n yọ alùbáríkà.
Àmín.
Wọ́n jọ alùbáríkà. Wọ́n jọ alùbáríkà.
Àmín.
Alfààfà. Àtàwọn tí wọ́n ti bí ṣáájú lọ́kùnrin lóbìnrin.
Àtàwọn tó ti bí ṣáájú. Lọ́kùnrin àti Àtàwọn tí ó tún máa bí lẹ́yìn.
Àtàwọn tí wọ́n ti máa bí lẹ́yìn ẹ̀. Àwọn àgbàlagbà tí ó ṣàdúrà kúnlẹ̀ wọ́n gbàgbé ẹmọ́sí láìfẹ́ nìkan.
Gbogbo àwọn àgbàlagbà Ẹ mọ̀ sí láìpẹ́ nìkan.
Gbogbo àwọn bàbá wa nìbàdàn, àwọn bàbá wa ní Abàtì, àwọn bàbá wa ní Àyígbàmí, gbogbo àwọn ìkà tí wọ́n ṣàdúrà ẹmọ́sí láìfẹ́ wọn o.
Bàbá wa Àyígbàmí. Ẹ mọ̀ sí láìpẹ́ wọn.
Al-Fatiha.
Al-Fatiha.
Bàbá ti bá tí àwọn tán, ìkọjá kò lè láfi bàbá Mudiru Markaz, gbogbo àwọn tá a jẹ́ gbèsè àdúrà.
Bàbá kí Fatiha. Bàbá jákùn lè Bàbá Mudirul Markaz. Àti gbogbo àwọn tá a jẹ́ gbèsè àdúrà.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Bismillahir Rahmanir Rahim. Ilafi Quraysh.
إيلافهم
رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم لقد جاءكم رسول من أنفسكم
وآمنهم من عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو توكلت وهو رب العرش Bàbá wa tí wọ́n jòkó tì wọ́n, tí wọ́n jòkó tì wáyé, bàbá wa Mu'azzam, tí wọ́n ṣe àpọ́nlé wa tó báyìí tọ́, Ọlọ́run ní kàyín lábùkù láyé Kò sì ní yẹ̀yẹ́ yín ẹ kárí àwọn yífa ńlé àti gbogbo tó tún ṣẹ́kù ńlé tí ń jẹ́ bàbá wa ní Ọlọ́run gbọ́, Ọlọ́run ní lálàsí kò ní dalérú.
العظيم. Ọlọ́run ní kàyín lábùkù. Yẹ̀yẹ́ yín. Bàbá Ọlọ́run gbọ́.
Bàbá wa kejì Al-Kubra, Ọlọ́run tó ti bàbá.
Bàbá wa Al-Kubra. Ọlọ́run tó tì í.
Ọlọ́run ní kàyín lábùkù.
Ọlọ́run ní kàyín lábùkù.
Kò ní balẹ̀ jẹ́.
Kò ní balẹ̀ jẹ́.
Ní bọ̀lá jẹ́. Bàbá wa ní Àbàtì.
Bàbá ní Àbàtì.
Ó ṣàdúrà fún yín o.
Aṣàdúrà fún yín.
Wọ́n á bọ́ sọ́wọ́ ọ̀tún.
Lọ́wọ́ ọ̀tún.
Àwọn bàbá wa ìmáàmù.
Ìmáàmù Lagos Street.
Ìmáàmù Lagos, Ọlọ́run mọ́sà dúró tì yín.
Ọlọ́run tó tì Aṣàdúrà fún
Gbogbo ẹ̀yin bàbá tẹ wà mẹ́ta tó kéde lẹ̀. Gbogbo ẹ̀yin àfáwà aládùúgbò àti níwájú àtìlẹ́yìn àti bàbá wa bàbá wa Ayénirọ́mọ, ọlọ́mọba akẹ́ bàbá sí.
Ọlọ́run kẹ́ bàbá.
Ọlọ́mọba akẹ́ bàbá sí.
Ọlọ́run kẹ́ wọn.
Ẹ̀dá kan máa ṣe kó ni àmọ́ wa kí bí bàbá dá sí wa púpọ̀ láti kí gbogbo àwọn ìyá wa ẹlẹ́hà. Wọ́n bọ́ sọ́dọ̀ àwọn ọmọ tó bí àfa ológun ẹrú Àtàwọn ìyá wa àgbà láti Ìbàdàn tẹ́ tún dìde ẹ wá tẹ̀lé ọmọ yín, Ọlọ́run ní dalẹ̀ yín rú o. Àwọn ọmọ yín wọ́n mọ̀ ga, wọ́n mọ̀ ga, wọn ò ní sọ̀tọ̀ ara wọn. Ọlá Muhammad Rasulullah. Wọ́n yẹ dáadáa tẹ wàá fẹ́ pátápátá la kí. Àwọn fi fájà kan náà kó gbogbo ẹ̀ torí àwọn gbàgbà tí ó ṣàdúrà. Àwọn á padà sórí ológun ẹrú fún ẹ̀. Ọlọ́run jẹ́ mi rẹ̀ ogun. Ọlọ́run fi sọ̀sọ̀. Ọlọ́run kọ́ ọmọ sí. Ọlọ́run kọ́ ọmọ sí. Lábẹ́ fájà òun náà ni. Bàbá tó wá lọ lé bàbá ológun ẹrú. Wọn kàn dé Ìbàdàn lọ́dọ̀ bàbá wa Alukubura. Wọ́n ní kí wọ́n wá ṣe kankan jọ náà. Àwọn adọ́dọ̀ wọn, àwọn ní ọmọ olùdí, àwọn ní wà kíjímọ̀. Bàbá ológun ẹrú lọ láti kíjímọ̀. Ọjọ́ tí wọ́n fún bàbá ológun ẹrú. Èmi wá débẹ̀ pé tá a bá kíjímọ̀ tá ká máa ṣe prógámù yòókù. Wọ́n lọ́n fẹ́ bàbá ológun ẹrú wá rí mi à àwọn wà kiri nígbà yìí wọ́n ṣe bọ́ọ̀lẹ̀ ẹwà pọ́nlé o. Àwọn alọ́lẹ̀ yẹ ẹjọ́ òun lóyún ní ìjọ bí wọ́n ṣe yẹ wọ́n lè bẹ̀rẹ̀ kí n kíjímọ̀. Wọ́n lọ ọjọ́ náà lọ́wọ́ mọ́kàn wọn lábùkù nù sàárè. Wọ́n sì kàn wọn lábùkù jáde kíámà. Wọ́n tí wọ́n á dalẹ̀ mọ́jọ́ dàrú. Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin.